Òun àti àwọn group ẹ̀, wọ́n lẹ́ni tí wọ́n ń ṣiṣẹ́ fún. Nígbà tí ọ̀rọ̀ Fábíyì tó wọnú Justice for Mohbad, orí platform Paparano yìí lọ́n ti kọ́kọ́ dìde pé wọ́n náwó fún ohun ẹ̀, owó ni bọ̀bọ́ yẹn wá gbà, ẹ̀gbọ́n ẹ̀ owó ló wá gbà, nǹkan kan yìí kan náà ti ná fún un, wọ́n máa ṣàkáǹtì, wọ́n máa ṣe gbọ́n máa ṣàwọ̀. Paparano yìí, ó wá information Fábíyì, ó wá information ẹ̀ títí títí, information foundation ẹ̀ before kan tó lè get yìí pé ní even though before kí Mohbad tó kú gan-an ti fún bọ̀bọ́ ẹ̀ ní award ní American Embassy pé foundation ẹ̀ ó rí, wọ́n ti fẹnu tẹ́ ẹ̀gbọ́n ẹ̀. Ìgbà tọ́rọ̀ PS ṣẹlẹ̀, tó ń pe PS wá sí orí platform Paparano, ibi tẹ́ ti máa mọ̀ pé ní wọ́n jọ bára wọn ṣiṣẹ́ ni. Kí ìgbà tí Paparano máa bẹ̀rẹ̀ nǹkan kan lọ́wọ́ PS tí PS dá lóhùn, ó lọ sí information PS, kò tún débi kankan, ó kàn sọ yìí pé, "Ah, bàbá yìí rí lò, everybody bá fẹ́ wá ibi tẹ́lẹ̀ wá sí ilé nǹkan kan." Ẹ wọ́n àjẹ́ ká parọ́ tán wá ṣe rí àwọn kan wà. Àánú bàbá Mohbad ń ṣe mí, àádẹ́ẹ̀dọ́gbọ̀n sọ fún bàbá náà. Àwọn kan wà tó yẹ pé ní wọ́n súnmọ́ bàbá yẹn, kì í ṣe pé bóyá wọ́n súnmọ́ bàbá yẹn, wọ́n plant àwọn people ẹ̀rọ àmà ẹ̀pẹ̀lẹ́ wà.
Ẹ̀jẹ̀ Jésù. Mo ti fẹsẹ̀ gbá omi, omi ti dà sórí rug. Àbí kí inú ilé mi máa rò léyìí Olúwa. Ẹ máa sọ̀rọ̀ yín lọ.
Wọ́n plant àwọn people yìí sí ara bàbá ni. Àwọn yẹn dẹ̀ ní kò sí nǹkan kan tí bàbá ń ṣe, àwọn náà leak information jáde, but ó difficult fún bàbá Mohbad láti dá wọn mọ̀. Gẹ́gẹ́ bàbá gẹ́gẹ́ ti sọ fúnra wọn páwọn ọmọ ẹni táwọn fẹ́ finú tán mọ́. Àwọn kan súnmọ́ bàbá Mohbad táwọn tó yẹ pé náà gbogbo àtàjà fún justice for Mohbad yìí, àwọn ò pé ní à àwọn yìí náà dúró ti bàbá nǹkan kan. Wọn ò dúró ti bàbá yẹn, ìkà náà sọ fún náà ṣe fún bàbá yẹn.
Ẹ máa ṣe o.
Àti tó yẹ kán sọ ń jẹ́ nípa bàbá yẹn, àti tí bàbá yẹn ṣe àti tí bàbá yẹn ò ṣe, information bàbá yẹn ni wọ́n ń tà síta. Who is Papariano? But àwọn ṣé irú àwọn PS yẹn, mi ò ní parọ́ tàn yìí, anti justice tó fẹsẹ̀ múlẹ̀ ni, ọ̀tẹlẹ̀múyẹ́ ni nínú justice for Mohbad. Àwọn tán rán PS níṣẹ́, wọ́n rán tán yanyan. PS náà dẹ̀ ṣiṣẹ́ tó dẹ̀ láwọn ọmọ ogun ẹ̀ tán dẹ̀ súnmọ́ bàbá Mohbad. Tábà sọ̀rọ̀ Gùrẹ́sì náà, àbí pé àbí Gùrẹ́sì àbí ìwọ̀n hate àbí kankan, kò sẹ́ni ọkọ tí yàn hate, but torí ẹni join justice, ẹni kálukú join justice látara n tó ní mind láti wá ṣe, tó yẹ pé ní kálukú bá ṣe ló máa gbẹ̀san ẹ̀. Nobody tó invite mi wá síbi sí justice. Bí n bá sì ṣe nífẹ̀ẹ́ èèyàn tó nínú justice yìí, tó bá ṣe tí ò da, màá sọ jáde. Tí n bá ṣe tí ò da, tó bá ṣe nífẹ̀ẹ́ mi tó pa ìfẹ́ sí ní tí mo bá àṣìṣe mi, kó sọ jáde. Kí pé ní kẹ́ni kíyàn lè ṣe mistake àbí kíyàn ṣe tí ò dá, kí á máa fọ́ parí kẹ́ nítorí pé láìkẹ́. Ṣé ìfẹ́ nìyẹn ni àbẹ́ ń bà nǹkan jẹ́? Jẹ́fẹ́ nìyẹn àbẹ́ ń bà nǹkan jẹ́? Ok, PS tẹni pé òun ló ń fund owó fún justice for Mohbad. PS yìí náà ẹ̀ sọ pé ẹni pé bí bàbá yìí ṣe ń ṣe iná ló tún gbọ́dọ̀ burú ló tún fi ń bàjẹ́. Mr. Grace rẹ̀ nìkan kan bá ṣe business mọ́, òun ló bá ṣe, PS ló bá ṣe business. So ẹ wá sọ fún mi, ẹni tó ń bá ṣe business, bó ní tó ń tún mówó jáde, bó ló ṣe máa béèrè nǹkan lọ́wọ́ nǹkan tó jọmọ́ justice lọ́wọ́ Mr. Grace ò ní lè sọ? Tí tó bá yẹ pé ní business nìkan ló pa wọ́n pọ̀, ọ̀rọ̀ justice ò pa wọ́n pọ̀. Ṣé ọ̀rọ̀ business náà sọ Ní Gùrẹ́sì àti PS náà jọ sọ ọ̀rọ̀ business ló mú Gùrẹ́sì introduce Prime sí PS. Ọ̀rọ̀ business ló mú Gùrẹ́sì introduce PS sí àwọn Mr. Muyiwa. Gbogbo àwọn tí Gùrẹ́sì introduce PS sí látara business náà ni, kì í ṣe pọ́rọ̀ justice náà sọ débẹ̀. Mr. Gùrẹ́sì táwọn kan pè lórí aago pé nǹkan báyìí tá a fẹ́ ṣe fún bàbá, tá a fẹ́ ṣe fún bàbá, tá a fẹ́ ṣe fún bàbá lélẹ́yìí o, ìwọ la dẹ̀rí pé ó súnmọ́ bàbá jù, níbo la lè ṣe kíní sí tó lè bá wa mójútó ní tá a fẹ́ ṣe, ní tá a fẹ́ ṣe ni. Tí Gùrẹ́sì ń sọ fáwọn yẹn pé ní à bàbá wo ẹ lè ṣe irú nǹkan báyìí fún bàbá, bàbá tó nífẹ̀ẹ́ obìnrin. Mr. Gùrẹ́sì yìí, òun àtàwọn kan náà jọ lọ síbi nǹkan tí ìrìn àjò jọ pa wọ́n papọ̀, tó ń sọ fáwọn yẹn nínú mọ́tò pé bàbá tó ń sọ̀rọ̀ bàbá fún wọn ní tí èsẹ̀ ọ̀kan, tí èsẹ̀ méjì nípa tó lóbìnrin yìí dé náà ni. Ẹnìkan wá jáde síta lónìí, ó wá ní ẹ bàbá Mohbad nígbà tó lọ sábújá, ó ń pọmọ fún, ó fọmọ lóyún, só tẹ̀lé bàbá lọ sábújá?
Àbí á dáa fún ọ o.
Torí gbogbo tí ní kálukú wa bá ṣe, tí gbogbo ní kálukú wa bá ṣe, à á gbẹ̀san níwájú Ọlọ́run, a lè gbà láyé, a lè gbà lọ́run. Ẹni bá pààyàn tó dẹ̀ rí ipa tó bá ló fẹ́ pa mínísítì tó bá rí mi ọ̀pọ̀ ọlọ́ọ̀ni kù ló wà lọ́wọ́ ẹni. Mélòó mélòó lẹni tó jó lóòótọ́ ọdún tó ṣe pé nítorí pé Nàìjíríà ló wà ní òjò lè jọ sí ní òjò lè join justice for Mohbad. Àwọn Tàdé join yẹn náà tó ṣe pé Nàìjíríà la wà á mọ̀ pé ní tó léwu ni, àwọn náà ló ní ìsọ lọ́dọ̀. Àmọ́ pé torí ìdí nǹkan mi wà ní, torí ìdí nǹkan sí kejì mi wà ní lè sòótọ́, irọ́ mọ̀ ni wàá mọ̀ gbẹ̀mí mi ni wàá gbà.
Kò yé mi nípa tẹ̀ fẹ́ bọ́lẹ̀ kó bọ́lẹ̀, ní tó bá fẹ́ lọ lọ́dọ̀ tẹ́ni ọmọlógún fún yìí tí mo sọ yìí, ẹ bá fẹ́ lọ kó lọ, mo ti sọ.
Tó ibi tó yẹ ká fura sí, ẹni tó yẹ ká báwí àbáwí. Ẹ bàbá arákùnrin ló jáde síta tó ní ẹ ìyá Mohbad àti bàbá Mohbad, gbogbo family wọn, gbogbo alọ́ba family wọ́n ti pera wọn jọ, wọ́n ti settle láàrin ara wọn. Ṣùgbọ́n ẹ mọ́ ajá parọ́ tanra wa. Ǹjẹ́ káláwọn kan ò bá súnmọ́ bàbá tí wọ́n ti dẹ pọ́npẹ́ fún bàbá yìí, tí wọ́n ti láṣìírí kan lọ àbí sí méjì lọ́wọ́ bàbá yìí, ṣé tí bàbá ṣe lórí justice for Mohbad yìí, ṣé tó yẹ kí bàbá máa ṣe ló ń ṣe? Ṣé gbogbo òrìn tí bàbá fẹ́ tó yẹ kí bàbá rìn gẹ́gẹ́ bí òbí tó fẹ́ jà fọmọ ẹ̀, ṣé ni bàbá yẹn rí rìn? Kí ló dé tá a fura sáwọn tí wọ́n súnmọ́ bàbá yìí, ká gbé wọn wò bá ṣe ń gbéra wa wò, tá à ń búra wa, tá à ń lórí platform sí platform, tá à ń túbi ara wa wò yẹn? Kí ló dé tá a fẹ́ túbi àwọn tó súnmọ́ bàbá yìí wò? Torí àwọn ìyẹn lèmi mọ̀ yìí pé ní wọn jẹ́ kí bàbá yìí rọ́nà lọ. Àwọn ìyẹn náà sì bàbá yìí lọ́nà. Àwọn ìyẹn náà kákọ̀ bàbá yìí náà kákọ̀ ẹ̀ sábẹ́. Kí ló dé? Kájọ̀ mọ́ gbàgbé pé ní from the beginning, nígbà tí Mohbad kú, tí bàbá Mohbad ti dé lólé yẹ, tó dẹ̀ ti rí gbogbo, tó dẹ̀ ti rí ẹnu wọn tó fẹ́ rí, bàbá yìí gbìyànjú, ó gbọ́mọ yìí lọ sí station, wọn kò kú ẹ̀, ó gbé lọ mọ́ṣúárì, wọn kò kú ẹ̀. Bàbá yìí dẹ̀ gbà fọ́lọ́ nígbà tó ti gbé ìgbésẹ̀ yẹn. Bàbá yìí gbà fọ́lọ́, ó ní kán lọ yanjú ẹ̀, kán lọ sí. Àwọn àyílà dìde lání pé rárá, fẹ́ jà fún justice. Kí wọ́n ló dé tó yẹ pé ní àwa yìí náà látún wá ń takò justice yìí, àwa yìí náà látún ṣèkà fún bàbá ọmọ yìí, àwa yìí là ń ṣèkà fún ìyá ẹ̀? Ìgbà arìnrìn àjò tí yẹn bá mọ̀ pé yóò ní rìn ìdálẹ́, kò yẹ kíyàn fọ́, kò yẹ kíyàn tọ̀sán bẹ̀rẹ̀ náà. Ǹjẹ́ bá mọ̀ pé ẹni ṣe ẹ̀fẹ̀ kan má ṣe rárá, ẹ má tiẹ̀ pilẹ̀ ẹ̀, ẹni bẹ̀rẹ̀ sí òdà kò dàbí ẹni tó parí ẹ̀. Wáì tí wọ́n tí àwọn èèyàn tá a rí báyìí, especially àwa Yorùbá yìí, àwa náà lè wá wá burú jù lù yìí. Èmi fọ opportunity eléyìí, mo fi ń pe Papayano jáde because I'm very sure Tí Papariano bá fi lè ní evidence tó dẹ̀ mú evidence lè jáde, by all means, a máa wọ́ ọ̀nà kọ́nà tí kinní yẹn gbà dé ọwọ́ Papariano tó fi ṣe pé ní ẹnu ẹ̀ ló ti kọ́kọ́ jáde, because Papariano sínú àwọn tó tẹ̀lé wọn lọ sí Àbújá.
Cut. Cut. Ẹ̀yin ọmọ ìjọ mi, hallelujah o. Ibi tí mò ń lọ gangan ni. Bó bá wù anybody kó kúrò lórí platform yìí, you don't care. Ẹ dákun, ẹ jẹ́ kí owó ní kókó parí ọ̀rọ̀ rẹ̀.
Parí ọ̀rọ̀ tán gan sef.
Owó ní kókó, ẹ bá ń fún owó ní kókó gift, ẹ bá ń fún gift, ẹ fún gift, ẹ dáàbò ọ̀pọ̀lọpọ̀ bí yẹ̀pẹ̀. A fẹ́ mọ̀ ibi tí mò ń lọ gangan gan nìyẹn. Àwọn kan wá ní private life ní kí n shut up. Kódà tó bá gbé ọkọ tí mo fẹ́ sínú ilé mi lórí case tó wà lẹ̀, tó bá ní shut up, kó lọ sùn ta ìta ni ó sùn mọ́jú, kò ní sùn ilé ńjọ́ náà, torí àníjọ dúró nulẹ̀, kó lọ sùn ta.
Ṣé ní táwọn yẹn bá tẹ̀lé pé ní private life ni Ìgbà tí information jáde pé Wùmí lóyún àbí nǹkan kan, ṣé anybody mú sí ni ìdá ó lóyún lóòótọ́ àbí kò lóyún lóòótọ́?
Nobody can tell me to shut up. Tá a pa.
Ṣe understand báyìí? Àní tí bá Mohbad bá fún ọmọ lóyún lóòótọ́, tó yẹ kóbìnrin lóyún lóòótọ́, a fẹ́ mọ ẹni tó introduce ọmọ yẹn sí bàbá Mohbad, a fẹ́ mọ ẹni tó record ẹ̀, a fẹ́ mọ ẹni tó mà sí yẹn tó fi. Kí ni connection nìyẹn pẹ̀lú Papariano? Ta ni Papariano yìí ń ṣiṣẹ́ fún? Ta lẹ́ni yẹn ń ṣiṣẹ́ fún? Kí ni connection wọn? A fẹ́ mọ̀ bó ń táwa ní ọmọ yẹn, ọmọ obìnrin lóyún fún bàbá, àbọ̀ jiyàn, mú evidence jáde. Tí Papariano bá fi lè wá mú evidence pé ní ọ̀rọ̀ ẹnu lásán ni, platform yẹn ò ní exist mọ́, torí pé ní kíni, kò sí nǹkan náà láyè tó dàbí tó burú ju kéta kí ọmọ kíyàn jọra wọn látara pé mo fẹ́ gbèyàn ṣubú. Ẹ máa rí pé ní ó difficult fún mi, ó wà rí ẹ̀ fún mi láti ní pé bí àwọn anti justice, direct anti justice, kí n máa bú wọn, because mo ibi táwọn rí sí làwọn believe yẹn, ibẹ̀ làwọn lọ yẹn. Ibi tẹ́mi náà rí nǹkan sí, ibẹ̀ ni mo tẹ̀lé yẹn. Kì í wá ṣe é pé ní kí ẹ wá wà ní lábẹ́ òkùnkùn, kó wá máa ta fà sí mọ́lẹ̀, kó máa dún, kó máa sọ pé ní ẹ justice for òun wá justice for Mohbad, kó dẹ̀ ṣe pé ní òun wọ́n gangan ló ń ṣàtakò bí. No, definitely èèyàn tá a lè mọ tó gbọ́dọ̀ máa kà mọ́ àwọn èèyàn gidi. Papa Hello, I beg you in the name of Jesus you believe in, bring out your evidence. I could remember ìjọ tí ọ̀rọ̀ Gùrẹ́sì ṣẹlẹ̀, Gùrẹ́sì no Gùrẹ́sì pẹ̀lú God protection, ẹ pè wá sórí platform Paparano yìí, and you people insist that this girl should bring out the evidence until tí ọmọ yìí kó àwọn evidence tó wà lọ́wọ́ ẹ̀ jáde. Now, kíní tó mú ẹ̀hún tó sọ yìí, ó gbọ́dọ̀ mú evidence ẹ̀ jáde. Tó bá ṣe pé lóòótọ́ bá ní láti ṣe worst sí, tó bá ṣe pé ibi tẹ́ ń gbọ́dọ̀ lọ nìyẹn, a fẹ́ mọ̀. Bring out your evidence if you know and you truly want justice for Mohbad. Thank you, everyone.
God bless you.
God bless you. Owó ni kókó.
Thank you.
Ọlọ́run wà pẹ̀lú ẹ̀. Àǹtí Tẹ́ni, ẹ̀ka alẹ́, ẹ̀ka alẹ́, everybody.
Ẹ káalẹ́ mà.
God bless you, owó ni kókó. Ọlọ́run àdó tiẹ̀. Sẹ́rí ọ̀rọ̀ Paparano, mo wà lórí platform yẹn lọ́jọ́ yẹn. Ó kàn ní kí n ṣeré lórí TikTok, mo rí ni. Ó ṣáà ń sọ̀tì tó ń sọ̀rọ̀, tó ń sọ̀rọ̀, tó ń sọ̀tì àwọn host, tó ń dárúkọ everybody pé platform ni gbogbo wọn ti dìde. Ah, máa wò pé kí ni bọ̀bọ́ yìí sọ.
Ọ̀ǹtí tó fi sọ̀rọ̀ yẹn jáde, má wò pé ṣé justice làwọn people yìí ń wá ni àbí kí ló fẹ́? Mi ò jẹ́ like, mi ò tiẹ̀ gba ti bọ̀bọ̀ yẹn for beginning, mi ì tiẹ̀ like ẹ̀. Tọ́ba ní wá sí platform ẹ̀, mi ì like ẹ̀. Mo máa sọ fún àwọn èèyàn tó máa lọ síbi bẹ̀ pé èmi o, I don't like that guy, my spirit doesn't like him. Wọ́n ní, "Ah, he's a good boy, he's a good nice boy." Mo ní my spirit does not like him. I will never come up pé because aṣọ eléyìí tó bá dọ̀la aṣọ bí torí pé maybe wọ́n ti máa ń fi sílẹ̀ tó ti ń sọ àwọn ọ̀rọ̀ òṣì yẹn, wọn ò take action lórí ẹ̀. That is why yẹn ló ṣe kúkú irọ́.
Ẹ má jẹ́ ká sọ pé ó kúrúkú rọ̀. Don't let us say that. Let ask for the proof first. Ṣé get me?
Proof yẹn náà jáde ni.
Ẹ má jẹ́ ká sọ pé ó parọ́.
Òun rò pé
Sẹ́mọ̀, ẹ jẹ́ kí sáré yín jẹ́ fún yín. Ẹ má jẹ́ ká sọ pé ó parọ́. Òótọ́ ló sọ oògùn rẹ àbí kí ló kọ rẹ, Paparano. Ẹ má jẹ́ ká sọ pé ó parọ́. Èmi mọ rísì tí mo fi ní ẹ má jẹ́ ká sọ pé ó parọ́. Wà ń bàbá olówó side wọn ló wà now. Wọ́n dẹ̀ ń drag bàbá side àwọn ènìyàn yìí. Bàbá náà sọ pé òun ò gba táyà, Ọlọ́run ó ní kó mọ́ gba táyà lọ́wọ́ rẹ̀. Ok, ká wá assume pé ẹni tán jọ ń ṣe business tán láwọn ṣe business tó pọ́wọ́ náà tọrọ lọ síbẹ̀, tán fi ní káwọn ṣe, tán fi ní kán lọ rè gba container àbí kí náà lọ rè gbà truck. Oní truck dẹ̀ ní ó ti wà ní side àwọn tó ń drag PS. Fine. Ká wá ní ẹni tó oní container, Mr Bọ̀dá Dúdú Gúngùn, ká ní bọ̀dá gúngùn yẹn ló ti bá bàbá olówó PS sọ̀rọ̀ before before pé báyìí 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 ló ṣẹlẹ̀ o. Kálásìírí yẹn ti wà ńlẹ̀ tẹ́lẹ̀ tí wọ́n sì ti fún bàbá olówó, tí bàbá olówó ti wá lọ yín jẹ fún Paparano ní kọ̀kọ̀, tó ti fún un ní proof. Ẹ̀ mọ̀ pé yìí mọ̀ sẹ́ni proof sí gbogbo èèyàn. Mo kàn I just assumption ni o, mo kàn ń sọ bẹ́ẹ̀ ni o. Káwá níbẹ̀ ló ti wá fún un kíjà tó ṣẹlẹ̀ láàrin bàbá olówó àti bọ̀dá oní container gígùn dúdú yẹn, bọ̀dá dúdú.
Ó ti yé mi.
Tó wá jẹ́ pé gbà tíjà yẹn ṣẹlẹ̀ tán làwọn náà wá rí pé ó ti wà nísìnyí, òun náà ti wá ń drag bàbá olówó pé ẹ́, okay now, ó mọ̀ ní tó sọ fún mi nígbà tẹ́ lọ sí Àbújá, ó yá, ẹgbẹ́ jáde, èèyàn báyìí báyìí ni boom. Bó bá yẹ pé bẹ́ẹ̀ lórí ńkọ́ ni mo fi ní ẹ mọ́ tí ì bù, ẹ mọ́ tí ì sọ̀rọ̀ sí Ẹ jẹ́ ká béèrè fún proof.
Ó gbé proof yẹn jáde. Ó gbé proof yẹn jáde.
Tó bá ti fún wa proof, tí ò bá wá fún wa proof, à ní jẹ́ kó nísinmi. Tẹpẹtẹpẹ sí ní pẹ̀lú torí bí mo ṣe like ẹ̀ tó bẹ́ẹ̀ ni màá ṣe wọ́ ọ́nlẹ̀, màá wọ̀ kúrukú báyìí torí ó lóun gbọ́ Yorùbá, ó lóun gbọ́ Yorùbá dáadáa, ó lóun mọ̀rọ̀ sọ dáadáa. Mo fẹ́ kó wá kọ́rọ̀ Yorùbá dáadáa lára mi. Mo pọ̀ gbọ́ Yorùbá púpọ̀.
Àǹtí Tẹ́ni.
Ọ̀sùn pé mi ò gbóyìnbó tiẹ̀, Yorùbá làwọn àjọ lò.
Àǹtí Tẹ́ni, lọ́jọ́ yẹn kò sí nǹkan tí bàbá yóò sọ tán o.
Náà.
Ah, dárúkọ different hosts, even ọkùnrin àti tí ò tiẹ̀ mọ́ rí, ó dárúkọ wọn bẹ́ẹ̀ sí everybody. Báwo pé irú èèyàn rárá àwọn èèyàn jẹ́ wà lókè. Ah, mo láti.
Kí ló ń darúkọ wá fún? Kí ló ń darúkọ? Kò tiẹ̀ lè darúkọ mi ná. Kí ló ń darúkọ yín fún?
Àǹtí Tẹ́ni, àǹtí Tẹ́ni. Ṣẹ́rí Papariano, eléyìí ló máa fi ṣàṣemọ́. Now, ó ti kọ́kọ́ ṣèkan náà bíi last month, torí gbogbo ìyàwó tí bàbá Mohbad fẹ́, kò sí èyí tó fẹ́ ní ṣùlọ́kà, kò sí èyí tó wẹ̀dì nínú wọn, kò fẹ́ gbogbo wọn. Ó sọ, kò sí ẹni tó dá lóhùn. Eléyìí ló máa fi ṣàṣemọ́ ìyẹn lórí Papariano. Ṣé wọ́n ráwọn èèyàn kan wà tó jẹ́ wípé wọ́n ń sọ wípé ẹ kí àwọn èèyàn máa mú evidence wá wípé PS anti-justice ni? Mo rò pé wọ́n ṣépè fún ẹlòmíì àtẹnujẹ ṣáá, especially irú wo àtijẹ àti mu yìí. Nígbà tí PS ti gbé foundation kan jáde tán ní wọ́n máa fi máa ṣe yín láàánú, ẹ máa lọ ṣe bàbí àlà, ẹ máa gbé.
Ọ̀rọ̀ yín gba kí n ya só.
Ìgbé PS ti ṣe foundation, ó gbé foundation kan sílẹ̀ pé kẹ́ máa mú abọ́ bàbí àlà wá, kẹ́ wá máa tọrọ bárà. So ìyẹn wá ní pé PS yóò ṣe nǹkan burúkú yìí tó ti mú Tinubu tó mú T-Pain olórí yín tó ṣe nǹkan tí ò dá, tẹ́ ń pè é, tẹ́ ń gbé ṣe pé kí ló ṣe ayé PS tí wọ́n ní gbé kí PS ṣe pé.
Níbo ni PS ti rówó burúkú tó ná, owó olè, owó òfò? Níbo ló ti rí?
10 million naira.
Now, Idiot tó sọ yí pé, idiot kan sọ yí pé kí wọ́n mú evidence pé PS yí pé anti justice ni. Okay, now wọ́n pe God protection wá sórí platform Papariano. Ó ní wọ́n ní kó mú evidence wá, ó kó gbogbo evidence. Ṣé ẹ ti gbàgbé pé nínú ọ̀rọ̀ tí God protection sọ, ó ní PS sọ fún òun wípé Wùmí sì máa ṣẹ̀wọ̀n, àwọn fẹ́ kí ọmọ ọwọ́ ẹ̀ yẹn dàgbà, ipe ẹni tó lọ́mọ máa gba ọmọ, ipe àwọn náà mọ̀ pé Wùmí sì máa ṣẹ̀wọ̀n bẹ̀ tí wọ́n fẹ́ kọ́ ọmọ yẹn dàgbà. Ṣé orí yín burú ni? Nígbà tẹ accept receipt tí God protection mú wá, tẹ accept gbogbo receipt yẹn pé lóòótọ́ ni, tó wá sọ gbogbo nǹkan tí PS tún sọ fún, ṣé ẹ fẹ́ sọ pé èyí tó sọ yẹn kò kí ń ṣe evidence ni? Níbo ni PS ti mọ ẹni tó ní ọmọ tó fi sọ pé Wùmí máa ṣẹ̀wọ̀n, àwọn náà mọ̀, àwọn fẹ́ kọ́ ọmọ yẹn dàgbà ni, ẹni tó lọ́mọ máa gbọ́mọ? Níbo ni PS ti gbọ́ information yẹn? Torí ẹni pé kò kì í ṣe anti justice. Òun kan náà ló ń fún àwọn tẹ́bí platform lówó, òun kan náà ló ń fún àwọn bọ̀dà Google, bọ̀dà Google ẹlẹ́rùgbàyà bí ilẹ̀kùn wèrè, òun ló ń fún ọ lówó. Mr. Ògúnfe White, wọ́n jọ ń pín container. Àwọn alátẹnujẹ, àwọn tíṣẹ́ apá wọn ò tó wọn jẹ, àwọn tó ti rọra wọn pín láyé táwọn ò lè jẹ́ nǹkan kan mọ́ nínú ayé, tó jẹ́ pé owó kò mọ̀ di owó kò owó tí ò tọ́.
Ẹ má bínú mà, èmi ló ti béèrè question yẹn lọ́wọ́.
Mummy, ẹ jẹ́ ní sùúrù, ẹ jẹ́ kí n fún ẹ jẹ́ ní sùúrù fún mi, ẹ ní sùúrù fún mi. Àwọn oníjẹkújẹ náà ní wọ́n ní foundation ti dúró, wọ́n ti approve foundation. Ẹ̀yin oníbàárà, wọn ní kẹ́ gbé gbára kí kálukú lọ mọ́ kó lọ má bọ̀ tiẹ̀ jáde. Kẹ wá mọ so ọkọ yín ti balẹ̀ ní ìsìnkẹ́ tí níbi tẹ́tì wọn tọrọ bára.
Nobody should come for me o. Bẹ́ẹ̀ tí ẹ̀kọ́ fún mi, èmi nìyá yìí. Ẹ bá mi ní.
Ẹ̀yin olórí burúkú ayé, ẹ̀yin oníbàárà, ẹ̀ tí níbi tẹ́tì lọ máa tọrọ owó lórí foundation PSC. I stand with PSC. Àwọn oúnjẹkújẹ, I stand with PSC. Àwọn oúnjẹkújẹ, àwọn olóúnjẹ kò mẹ̀tọ́, àwọn olóbò ìpínyìnkì, àwọn olóbò olè, àwọn kan tí ń gbẹ̀bí wọn lọ bá PS náà, wọ́n máa dán wọn nídò ìdó òsì, àìdó òṣì, àwọn yóò fò, àwọn ẹ̀yà títí wọ́n ti ta dànù, àwọn ẹ̀yà tó ti fi àárọ̀ ìjọ wọn tó ti fi rádaràda lé ọkọ nílé tí wọn lọ́kọ́ lé, tó wá wẹ́ni tí wọ́n fẹ́, tó wẹ́ni tí ó mọ̀ bá wọn, tí ó máa bá wọn, tí ó máa bá wọn tó gi sí àdó gan wọn. Tẹ wá ní tẹ wá ń ṣe àwọn èèyàn lọ́nà. Tẹ ní PS ò kì í ṣe anti justice. Òun kan náà ló fún àwọn tẹ́bí platform lówó, òun kan náà ló fún àwọn ìjọ tó ń support bàbá, òun kan náà ló fún wọn lówó, òun kan náà ló sọ pé ẹni tó lọ́mọ máa gbọ́mọ. Níbo lòun àtẹni tó lọ́mọ ti rìnnà pàdé tó fi mọ̀ kẹ́ni yẹn máa gba ọmọ ẹ̀? Àwọn fẹ́ kí ọmọ dàgbà. Ṣó ya wèrè níṣẹ́ ya wèrè inú ayé ni, àbí orí yìí burú ni? Ṣé kò ní iye owó PS nínú ṣọ́ọ̀bù tí Wùmí ṣí ni? Kò ní iye tí wú tó tí PS fún Wùmí ni? Àìṣe ẹni èèyàn kan tó ń ṣiṣẹ́, tó ní owó lọ́wọ́, tó ń ṣiṣẹ́, tó ń làágùn, á máa náwó nínú àpà bó ṣe ń ná yẹn. Ṣáyé yín bàjẹ́ ni? Tẹ bá tẹ wá tọrọ bára káàkiri, tó bá ń fún yín náà, ṣé yẹn ni kẹ má lọpọlọ, kẹ má mọ̀ nǹkan tẹ́ ń ṣe mọ́ ni? Àdè wá sọ fún yín, ẹ̀dẹ̀ ń ṣòṣì bí ẹran aṣẹ́wó. Àwọn ẹyẹ yìí ṣẹlẹ́yà mọ́ mi, ṣẹlẹ́yà dáàdì yìí. Ẹ tí ẹ fi nǹkan ẹ rọjọ́ la àwọn ọmọ yín, kẹ gbé ègún olórí burúkú kúrò nínú ayé àwọn ọmọ yín. Ẹ wá kọ ègún sílẹ̀ fáwọn ọmọ ọlọ́mọ. Ẹlẹ́dàá ọmọ ẹ̀gán máa sọ fún yín torí ọjọ́ yín burú ni. Wọ́n wá tún béèrè, wọ́n ní pé kí owó ní kókó máa mú evidence pé PS ẹ̀ àti justice ni. Evidence mélòó lẹ tún nídìí? Ṣáyé yín bàjẹ́ ni? Ṣé olórí burúkú lẹ fẹ́ yà ni? Àdẹ ń sọ fún yín, ẹ̀dẹ̀ fẹ́ gbọ́. Evidence mélòó lẹ tún nídìí? Kí evidence wo lẹ tún nídìí tó jù yẹn lọ? God protection mú evidence jáde, èwo lẹ tún nídìí tó jù yẹn lọ? Ẹ̀yin olórí burúkú ayé yìí, mummy ìmọ̀lẹ́ máa sọ̀rọ̀ yín lọ.
Ṣe rí ọjọ́ tí daddy wa tí àǹtí Tẹ́ni ṣe máa sọ yẹn, wọ́n wà lórí platform Prince, kí ló ń porúkọ ọmọ yìí, kò wá sórí, kò ń ṣe show mọ́ sí i, bí ó ti busy. Mo wá béèrè question yẹn, mo táì pé Mr. Gracie, irú iṣẹ́ wo lẹ̀ ń ṣe? What kind of business are you doing? Ó ní ó wá dáhùn pé ẹ òun ń ṣe clearing and forward. Ah, ǹjẹ́ ní ókè o, ǹjẹ́ a type ó dàbí pé èmi tí mo ti type, ó kọ̀ padà ní ó kọ̀ ní ẹ ẹnìkan sọ pé irúṣẹ́ tóun máa ń ṣe máa ó ní òun máa ń clear mọ́tò, òun dẹ̀ máa ń kó container wọlé. Nígbà tí mo jọ wá gbọ́ ọ̀rọ̀ issue, ọ̀rọ̀ wọn tún mọ́tò ṣe, wọ́n ìbẹ̀rẹ̀ ni ẹ̀rù ti bà mí pé àṣé nǹkan tẹ̀ ń ṣe nìyẹn, ó lágbára o.
Mọ́mí ìmọ̀lẹ̀, jẹ́ kí sáré sọ kọ́kọ́ fún Àǹtí Tẹ́ni. Àǹtí Tẹ́ni, olórí burúkú kan bẹ ní comment section yín. Ẹ gbé kòkè, ẹ jẹ́ kó send request.
Ta ló fẹ́ bọ́? Ó ní no, ó ti sẹ́, ó ní PS fund the legal team.
Ẹ máa gbọ́ Afọláṣadé.
Ẹ má ṣépè fún woman yẹn o. Ẹ má ṣépè fún woman yẹn. No, mi ò gbà yẹn.
Ẹ jẹ́ kí Afọláṣadé kó wá prove tó sọ.
Ẹ ọ̀tẹ̀, mi ò fẹ́ èpè yẹn. Talẹ́ni tó fẹ́ bọ́lẹ̀ fún Talẹ́ni tó fẹ́ bọ́lẹ̀ fún bíbá ti kún.
Kó wá prove ẹ̀.
Sister Tẹ́ni, ẹ jẹ́ kí mi bọ́lẹ̀ fún wọn. Ṣé àwọn pé ṣónílé làwọn, ẹ jẹ́ kí n bọ́lẹ̀ fún wọn kó lè wá sókè.
Ok, a fẹ́ gbọ́ tẹnu yín, ẹ máa bọ̀. Ó yẹ send the request.
Ẹ kálẹ́, ẹ kálẹ́ mà.
Ẹ kúrọ̀lẹ́.
Yes ma.
Ẹ yẹ send the request, Miss Fọláṣadé.
Kẹrí ọ̀rọ̀ àwọn Gẹ̀ẹ́sì, èmi ti mọ̀ ti pẹ́ pé wọ́n ń ṣiṣẹ́ pẹ̀lú àwọn kan. Ìgbà tó lọ sí Àbújá, ẹ di ọ̀rọ̀ tí mo fẹ́ sọ yìí kẹ́ máa bá mi ká lọ. Chairman ń sọ ní ọ̀dọ̀ Papariano ní ìjẹta bánudẹ́ni nígbà tí God Protection sọ ọ̀rọ̀ owó. Chairman ní òun gba 10 million lọ́wọ́ máì. 10 million tó gbà lọ́wọ́ máì, ẹjọ́ àwọn èèyàn wá ń bí pé owó kíni? Ó ní kò ṣòwò GoFundMe, ó náwó àpò tòun ni, òun dẹ̀ ti gbọ́. Ẹjọ́ iṣẹ́ kí ni 10 million wà tí mọ a lot pẹ̀lú chairman. Báwo ni chairman ṣe mọ̀ pé bàbá wà ní Àbújá? Báwo ni chairman ṣe rí bí bá wọn sọ̀rọ̀? Gẹ̀ẹ́sì wá play game láàárín yẹn bíi pé kò mọ̀ nǹkan kan tó fi ń di pé àmì nǹkan náà fi ń débẹ̀, tọ́rọ̀ yẹn fi ń dàrú. Ẹ bá lọ wo ìgbà tí Gẹ̀ẹ́sì gba truck, tẹ bá wò ó sí ìgbà tí chairman gba 10 million, tẹ bá wò ó sí ìgbà tó lọ sí Àbújá, ẹ rí i pé ìgbà kan náà ó máa wọnú ara wọn. So àwọn people yìí, wọ́n ti ń pa bàbá yẹn sára tipẹ́tipẹ́tipẹ́ tí wọ́n ò mọ̀. Grace, ẹ gbogbo bó ṣe ń drag, ẹ bá wá notice gbogbo àwọn olórí burúkú ìbọn yẹn ń drag wọn tó wọn ò fi justice sílẹ̀. Ṣé ẹ kẹ́lòmíì tiẹ̀ fi tíjú wò pé mo ní family mi tí mo fẹ́ protect pẹ̀lú èjì mi lórí ọmọ tí mi tiẹ̀ mọ̀ tí mo sọ pé mò ń jà fún tẹ̀sìn ìdẹ̀ tí ń pọ̀ jẹ́ ń fi justice wọn lẹ̀ fún wọn kí n máa wòran lọ ibi tó máa bá dé. Wọn ò lè kúrò nítorí ìjẹkújẹ tó ti lọ gbà lẹ́yìn. Wọ́n ń dàrú sí ni. Grace ló mọ ògúnfe white ní ruler tó dàbí ọ̀pá tó fi ń wọṣọ. Òun ló mọ̀ rí tó ní àwọn jọ ń ṣe business wọn. Òun kọ iná ni ó tún sọ pé kí ló túbọ̀ wọn àti PS náà túbọ̀ business náà, business orí burúkú wo ló ń bọ̀rọ̀ ń bá àwọn tó fẹ́ pa bàbá ṣe. Ògúnfe white mú point kan jáde ńjọ́ kó ní tóun bá fẹ́ mú bàbá Mohbad, ó ní ṣíkúnú báyìí, ó ní bàbá, ó ní ṣé bàbá lọ́ba, ó ní ẹ̀fẹ̀ mi àti ẹ̀sìn lóní tí bá máa mú báyìí, ó ní ṣúkúnú ni. Ẹ imagine, definitely ó ní nǹkan tó gbójúlé nìyẹn náà tó fi lè dúró point yẹn. Gbogbo wọn dẹ̀ gbàgbé pé àwọn náà bímọ, wọ́n dẹ̀ ń ṣe ìka bàbá yìí nítorí pé kò ní aláìní ni. Wọ́n wá mú ìwà pé tá a bá wá ń ṣe fún kíta ló fẹ́ gbà. Wọ́n gbàgbé pé Ọlọ́run wà tó ju gbogbo wa lọ, tí olúkálukú dẹ̀ bímọ títí ẹ̀. Ẹ̀dẹ̀ náà ń wá justice, ẹ̀dẹ̀ ń dàrú. Bàbá Papariano, all the time tí bá dé page ẹ̀ pé orí burúkú ọ̀rọ̀ ló máa ń sọ, bí kó máa sọ àwọn nǹkan tí ò necessary. Táwọn èèyàn bá tún fẹ́ sọ̀rọ̀ tó wà relevant, á tún máa bú wọn, á gbé wọn ṣe passion, máa wò pé kí làwọn ẹni gan wá lọ́dọ̀ ẹ̀, because ìṣọwọ́ tó fi máa ń ṣe scientist orí burúkú yẹn, ó ti affect brain ẹ̀. Bàbá fún yàn lóyún, ṣòkòbó ni bàbá ni? Ṣé bàbá òun ṣe ọkùnrin ni? Tó ẹ bá lé, ó máa súnmọ́bìnrin náà. Ṣé máa sọ pé torí pé Mohbad kú sóun ò ní gorí obìnrin mọ́ ni? Tó bá fún yàn lóyún, how does concern justice for Mohbad?
Kí nìyẹn fi kàn ọ̀rọ̀ justice for Mohbad tán fún yàn lóyún, wọn fún yàn lóyún, tẹ̀tú wá lọ́ndìgì yẹn out? In fact, wọ́n rí ibi ṣe sí fún bàbá yẹn o, wọ́n rí ibi ṣe sí fún bàbá yẹn. Honestly, bàbá yẹn ò gbọ́dọ̀ fi omi jó ojú ẹ̀ pẹ̀lú òwò kó fi máa ṣépè fún gbogbo orí kọ̀ọ̀kan tó ń da justice yẹn rú tí kò bá nínú onítọ̀hún, torí ìwà ìkàlẹ̀ everybody wọn wù. Ṣe bóun lẹ́yìn sí ẹ̀ kí ń gbè lẹ́yìn àbòsí? Tẹ bá rí side tó ṣe nǹkan tí ò dẹ́, máa jẹ́ kó mọ̀ lẹ́sẹ̀kẹsẹ̀ ẹ̀ kí ẹ̀kọ́ lè wà fún yín. Tẹ bá dẹ̀ tún lẹ́yìn tó tún dẹ̀ tún wò pé òkè nǹkan tó tún ṣe é dáa, ẹ èèyàn máa mọ̀ pé yes, ẹ ń ja ìjà justice ni, pé justice fighter ni, not only in justice for Mohbad. Ẹ ti ń ṣe, ẹ ti ń fight for justice tí pé ẹ mọ in and out ẹ. Àwọn pípé ikọ̀ fi ọkọ̀ fi ń cash cruise nǹkan tó máa jẹ lọ́ fi ń wá. Tọ́lọ́run nìkan ló máa yọ bàbá yẹn lọ́wọ́ wọn, because wọ́n gbọ́dọ̀ mọ evidence jáde. Tó bá ń jáde, bàbá ní right láti sue every one of them tó bá mọ̀ fún lóòótọ́ lọ pàrọ̀ máa wọn.
Aṣa 23.
Má.
Ẹ jọ̀ọ́, mo fẹ́ ẹ mi ẹ kálẹ̀ everybody. Ẹ jọ̀ọ́, ẹ jẹ́ kí a yára gbọ́rọ̀, ká dẹ̀ lọ́ra láti fèsì. Ẹ jẹ́ ká máa mọ.